Bàbá, lónìí a wà ní ìlú Ìmọ̀bì, a sì rí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn nínú ìlú Ìmọ̀bì lónìí. Tá a bá ní pé kí a sọ, a rí àwọn Ọbáyọrí ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, a rí wọn bí báyìí lónìí. Aṣíwájú, a rí wọn bí nítorí pé àwọn aṣíwájú ni wọ́n. A rí àwọn ààrẹ, a rí àwọn ọba adé orí ọrùn lẹ̀kẹ̀, a rí wọn bí lónìí àti àwọn olóyè àríjíwá ẹgbẹ́, a rí àwọn èèyàn jàǹkànjàǹkàn. Bàbá, kí ni ohun tó gbé yín wá sí ìlú Ìmọ̀bì lónìí?
Olóòtú, ẹ ṣe. Ohun tó gbé wa wá sílùú Mobì tí ẹ fi rí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ẹ̀ ń sọ yẹn, lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Dókítà Gíwá Akọgun Wálé Anọmọ, tí mo jẹ́ gíwá ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú.
Sàmọ́sá.
Jẹ́ alága ìjọba ìbílẹ̀ ní ìbílẹ̀ Ìkòsí Ẹ̀jìnrìn nílùú Èkó. Ẹ rí gbogbo wa ń bí lẹ́nìí torí pé kábíyèsí bàbá wa, Ọba Abdulfatai Ọlátúnjí Balógun, tí wọ́n jẹ́ aláyè ti ìlú Mobì àkọ́kọ́ ẹ lẹ́nìí.
Gbadewọlú one.
Wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára wa, pàtàkì jùlọ wọ́n jẹ́ olóyè ẹgbẹ́ tó dẹ̀ ń ṣe dáadáa sínú ẹgbẹ́ Ọbáyọrí Akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀. Adẹ̀tíjọ wà tipẹ́tipẹ́, tó dẹ̀ jẹ́ pé àwọn náà gbogbo èròǹgbà ọkàn wọn ni bí ẹgbẹ́ máa ṣe lọ síwájú, bí Akilẹ̀ Ìjẹ̀bú ṣe máa lọ síwájú. Wọ́n jẹ́ ẹ̀kan gbòógì lára wa tí wọ́n dẹ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ẹgbẹ́, tó nífẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà. Ìyẹn lẹ ṣe rí wa níbí lẹ́nìí tí gbogbo wa náà tí a fi wà ń bí. Kódà alára wa dé láti ìlú òyìnbó, látòkè òkun, pé àwọn náà wọ́n gbọ́dọ̀ wà ń bí lẹ́nìí láti bá wa ṣe ayẹyẹ nílé yìí. Sọ fún wa wípé èèyàn dáadáa ni kábíyèsí wa ti ìlú Mobì. Adẹ ní nígbàgbọ́ wípé àsìkò tí bàbá gbogbo ọmọ Mobì ó máa san ìlú Mobì sí dáadáa.
Àṣẹ o.
Á sàn wọ́n sí owó, á sàn wọ́n sí Eku tí ń ké bí eku ìlú Mobì á túbọ̀ ké bí eku.
Àríwá. Wà. Àṣẹ wa.
Tí ń ké bí ẹnu á túbọ̀ ké bí ẹnu.
Àríwá.
Àwọn ọmọ èèyàn náà wọ́n ti ń fọhùn bí ọmọ wọn á túbọ̀ fọ.
Àríwá.
Bàbá mi Ọba Gbadéwọ̀lú the first aláyé ti ìlú Mobì, wọn á pẹ́ lórúkọ àwọn bàbá wọn, á pẹ́ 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 pẹ́. Adé apẹ́ lórí bàbá.
Àríwá.
Bàtà apẹ́ lẹ́sẹ̀, abẹ́rẹ́ àdókòtà àwọn olùdarí á máa ṣiṣẹ́ bí nǹkan tó gbé àwa bí nìyẹn, torí pé kábíyèsí èèyàn dáadáa ni wọ́n lè jẹ́ kókó nínú ẹgbẹ́. Kódà àwọn ní gbọ́ba níyì ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú.
Kábíyèsí o.
Ẹ bá rí oyè tí bàbá jẹ, wọ́n joyè gbọ́ba níyì, wọ́n tún wá jẹ́ nínú ẹgbẹ́ tó tún ní Ọbáyọrí nínú. Ṣe rí pé ọ̀rọ̀ bí ọba kò kúrò nínú orúkọ bàbá yìí, gbọ́ba níyì ẹgbẹ́ Ọbáyọrí.
bí ọba
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí aláìtìlú. Eléyìí wá jẹ́ nǹkan tí ò ṣẹlẹ̀ rí ní Akilẹ̀ Ìjẹ̀bú, torí pé nínú gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ àwọn bàbá wa bọ́ba kẹ́yẹ, ibẹ̀ ni ọba aládé l'Akilẹ̀ Ìjẹ̀bú pín sí lọ́ọ̀tà wa. Àwa tí a wá jẹ́ ọmọ wọn, tí a jẹ́ ẹgbẹ́ Ọbáyọrí aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, kábíyèsí ni ọba àkọ́kọ́ tí gbogbo ẹgbẹ́ Ọbáyọrí pátápátá nílé lóko tí wọ́n máa jẹ ní Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Ọbáyọrí tiwa yìí náà lábẹ́ àkóso èmi ọmọ yín Gíwá Akọgun Wálé. Nínú gbogbo ẹgbẹ́ ọba tó wà lákìlẹ̀ Ìjẹ̀bú, àwa náà la kọ́kọ́ gbé gba orókè, àkọ́kọ́ gbé fe wálé gẹ́gẹ́ bí first position lójúdọba ní gbogbo Ọbáyọrí tó wà lákìlẹ̀ Ìjẹ̀bú. Àwa náà la tún wá ń jẹ ọba lè ta jẹ́ ẹgbẹ́ Ọbáyọrí àkọ́kọ́ tó máa kọ́kọ́ nọba aládé. Kábíyèsí. Dáadáa gbẹ̀yìn á sàn lu Mobì.
Àṣẹ o.
Agbára lọ́hùn ẹ pẹ́ lórúkọ àwọn bàbá yín.
Àríwá.
Ẹgbẹ́ Ọbáyọrí á túbọ̀ mọ́ sí dáadáa.
Àríwá.
Èmi náà tí mo jẹ́ gíwá ẹgbẹ́, mo ti fi irun dúdú ṣe máa fi síwájú mèremère tí wọ́n máa jáde nínú ẹgbẹ́ Ọbáyọrí aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ṣe.
Ẹ ṣe gẹ́gẹ́ bí sàmọ́. Ẹ ṣe fún bàbá wa. Ìbéèrè kékeré kan ló kù. Gẹ́gẹ́ bí gíwá ẹgbẹ́, Báwo ni inú yín gan ṣe dùn tó lọ́jọ́ tòní àti gbogbo ẹgbẹ́ inú ẹgbẹ́ sọ̀rọ̀?
Ẹ ṣé gan, inú mi dùn gan lénìí torí tí ẹ bá gan sínú mi kò ní kọsẹ̀. Ẹ gẹ́gẹ́ bí gíwá lóríire ẹ tí ọba tó jáde nínú àwọn ọmọ ẹgbẹ́ mi, ó jẹ́ nǹkan ìwúrí fún mi, ó jẹ́ nǹkan ìwúrí fẹ́gbẹ́. Ó túmọ̀ sí pé gíwá ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, gíwá lóríire ni. Ó túmọ̀ sí pé àwa lóríire la wà nínú ẹgbẹ́ náà. A ti wá ní àkọ́kọ́ ọba lákìlẹ̀ Ìjẹ̀bú, so eléyìí náà ó jẹ́ kínú mi dùn. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa nílé lóko nínú wọn, kódà àwọn tó wà nílùú òyìnbó, wọ́n wà ní on Zoom, tó wà ní live, tí wọ́n ń wo gbogbo bí nǹkan ṣe ń ṣẹlẹ̀. Inú gbogbo wa dùn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú Mobi, wọ́n dẹ̀ túbọ̀ bá wa support bàbá wa, ọba Abdulfatai Balógun. Ẹ bá wa tì lẹ́yìn kí ìlú Mobi gòkè àgbà lásìkò ẹ̀, pàápàá jùlọ ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Àwa náà a máa ní partnership tí àwọn Yorùbá ń pè ní àjọṣepọ̀, and that partnership is going to be mutually beneficial. It's going to be for the good of the good people and the industrious people of Mobi. A máa ní àjọṣepọ̀ tó máa dán mọ́rán, àjọṣepọ̀ ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú àti gbogbo àwọn ọmọ àti aráàlú Mobi, àjọ ní àjọṣepọ̀ tí ó máa gbé ìlú.